The theme of this program: Imagine the world without Islam. Ẹ jẹ́ á dijú ká ṣe bí ẹni pé kò sí Islam láyé. Ìbéèrè tí màá béèrè ni, báwo ni ilé ayé ò bá ṣe rí? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tá a bá dijú ká wá imagine pé kò sí Islam láyé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí? Ta ló lè dá mi lóhùn?
Gbàgbọ́ tí.
I need just one person. Let us pretend or imagine as if wípé Islam ò sí ilé ayé. Báwo ni ilé ayé ṣe fẹ́ rí?
Praise the Lord. Praise Master Jesus. Ẹ jẹ́ ká gbọ́ ìbéèrè tí máa ń fàdé pọ̀ ju béèrè. Ìbéèrè tó dáa gan ni. Tínú mi sì dùn, tára mi sì yá gágá láti dáhùn béèrè yìí pẹ̀lú ògo Ọlọ́run. Mo rọ̀ ẹ̀yin tí ẹ bá ń wo fídíò yìí, ẹ bá wa share fídíò yìí dáadáa ní ìdáhùn tá a fẹ́ fi sí fídíò máa ń fàdé pọ̀ jù. So that ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá rí ìdáhùn yìí kán lè mọ true nature Islam, ẹ̀ kán lè tipasẹ̀ rẹ̀ rí ìgbàlà. Málàmú béèrè pé ká imagine báwo ni ayé ìbá ṣe rí tó bá yẹ pé kò sí ẹ̀sìn Islam ni. Ah, ìbéèrè tó lágbára ni o. Málàmú, ẹ sì farabalẹ̀ gbọ́ ánsà pẹ̀lú gbogbo àwọn mùsùlùmí. Ká ní kò sí Islam láyé ni, àlàáfíà ìbá jọba ní gbogbo ayé pátápátá, kò bá má sí ìdààmú àti ìfòòró. Kábẹ̀sí ni mo lẹ́ẹ̀kọ̀kan. Ká ní kò sí Islam láyé, àwọn bandits tí ń jẹ́yàn gbé, tí wọ́n ń pààyàn, tí wọ́n tún ń gbowó, tí wọ́n ń kígbe Allahu Akbar, wọ́n ní sí o. Ẹ jẹ́ ká wo Quran chapter 47 verse 4. Ó nígbà tí ẹ bá pàdé àwọn aláìgbàgbọ́, ẹ máa bẹ́ wọn lọ́rùn sọ tí ìdìgbà tẹ́ fi máa pa wọn dáadáa. Ẹ mú wọn kẹ́ so wọn mọ́lẹ̀, ẹ lè tú wọn sílẹ̀ lọ́fẹ̀ẹ́ àbí kẹ́ gbowó. Kí làwọn bandits ṣe tán bá ti pàdé àwọn èèyàn tí kì í ṣe mùsùlùmí, tí wọ́n pàdé àwọn èèyàn oníkálukú tó lọ bí òwò, tí wọ́n lọ bí iṣẹ́ wọn, wọ́n ó dá wọn lọ́nà, wọ́n ó pa wọn, wọ́n ó ká wọn tí wọ́n ó kó, wọ́n ó gbowó lọ́wọ́ wọn, wọ́n tún pa ẹlòmíín gbà mí tán bá gbowó tán. Ìgbà míì dẹ̀ wọ́n máa ń tọ́ àwọn èèyàn lẹ́yìn lọ́fẹ̀ẹ́ nígbà tó bá ti fàyè ní wọn lára. Àyà yẹn gẹ́gẹ́ ni wọ́n ń tẹ̀lé. Ká ní kò sí Islam láyé ni, yóò wù èèyàn pé nǹkan tí mò ń ṣe yìí á mo rí pé kíní yóò bójú mu, jẹ́ kí n yí ọwọ́ rẹ̀ padà, kí n ṣe nǹkan míì tí ó sì ní ṣe pé ẹ̀rú ò mọ̀ bá dé pé wọ́n gbẹ̀mí rẹ̀. Islam ló ní kán pa ẹni tó bá fi ẹ̀sìn Islam lẹ̀, tó bá fi ẹ̀sìn lẹ̀, ẹ pa dànù. So ká ní kò sí Islam láyé, kò ní sí irú ogun bẹ́ẹ̀. Ká ní kò sí Islam láyé ni, kò ní sẹ́ni tí ó mọ bọ́mọ kékeré sùn káàkiri tí wọ́n mọ̀ sọ wípé ẹ ìṣẹ̀ríà kan ló fọwọ́ sí. Wọ́n sì rẹ́kọ̀ọ́ ìkọ́ lára Prophet Muhammadu, bó ṣe fẹ́ Àìsà lọ́mọ ọdún 6, tó sì bá sùn lọ́mọ ọdún 9. Ọmọ yìí ọmọ àbímọ tó fi kúrò láyé, kí ló ṣẹlẹ̀ sí ọmọ yìí? Ẹ bá wa dáhùn béèrè. Praise God. Ká ní kò sí Muhammadu láyé, agboolé oníkálukú á tòrò, ayọ̀ á wà ń bẹ̀, ìfẹ́ á wà ń bẹ̀, ìṣọ̀kan á wà ń bẹ̀. Àmọ́ Muhammadu ló sọ wí ní Quran chapter 9 verse 23 to 24, ó ní ẹ gbọ́dọ̀ fẹ́ràn àwọn òbí yín, ẹ gbọ́dọ̀ fẹ́ràn àwọn ẹ̀gbọ́n yín tàbí àwọn àbúrò yín tó jẹ́ pé wọn kì í ṣe mùsùlùmí. Tí ẹ bá rí tafsiri àyà yẹn ṣàlàyé àìfẹ́ràn wọn tó wọ́n sọ o, ó jẹ́ ká mọ̀ pé kẹ́ ẹ pa wọ́n dànù tí wọ́n bá ṣe ti Allah. Ẹ lọ wo tafsiri ẹ Ibn Kathiri, ẹ dẹ̀ wo tafsiri Quran chapter 58 verse 22 náà, òun náà gbé wá. Ó lè ṣàlàyé bí bàbá ṣe ń fẹ́ pa ọmọ, tí ọmọ pa bàbá rẹ̀, tí àbúrò pa ẹ̀gbọ́n rẹ̀ nítorí pé wọn kò ṣe ẹ̀sìn Islam. Imagine láìsí Islam nínú ayé, ọkọ àti ìyàwó wọn ò bá máa rí ọ̀nà gidi, wọ́n á rí ọ̀nà gidi tó jẹ́ pé wọ́n á fi máa ṣèkí ara wọn, tó jẹ́ pé tí ìyàwó bá ṣe ọkọ, ọkọ mọ bí ó ṣe bá tọ́. Àmọ́ Islam ló ní ká kó lílù fún wọn. Quran chapter 4 verse 34. Imagine láìsí Islam láyé, kò sẹ́ni tí ó mọ gbólóṣó káàkiri láéláé, wọ́n mọ̀ sáfó lóṣó ni. Àmọ́ Islam ló fọwọ́ sí. Bẹ́ẹ̀ ni Quran chapter 4 verse 23 verse 24. Ẹ lọ ka àwọn tafsiri àyà méjèèjì yìí, ẹ rí ibẹ̀ ni wọ́n jẹ́ kẹ́mọ̀ pé àwọn tẹ́ ẹ gbádùn wọn, ẹ fún wọn ní owó ìfẹ́ wọn. Ẹ lọ wo tafsiri Ibn Kathiri lórí ẹ̀, ó sọ nípa mútà. Mútà yìí òun ni pé kéèyàn gbé obìnrin kó lọ gbé sùn bí ọjọ́ bíi mélòó kan, ó ti lọ́yọ̀ ọjọ́ tọ́jọ́ ṣènà dúnàdúrà, tó pé ẹ wà fún ẹnìyẹn lówó. Ó dẹ̀ wà nínú àwọn àdìsí sọ Muslim àti Bukhari náà. Oyè ọjọ́ tẹ́ ẹ fi gbé wọn sùn, ẹ ti jọ sọ, ó lè jẹ oúnjẹ lẹ, bóyá oúnjẹ lẹ ní àbáṣọ lẹ ní àbówó ẹ fún wọn, tó dọjọ́ ẹ bá ti pé ó ti expire ni. Nígbà tó yá, Muhammadu máa sọ pé òun fẹ́ sọ wípé kán mọ̀ sí mọ̀, àwọn kan ò gbà, wọ́n ń bá lọ títí di ọ̀la ọlọ́la yìí.
So ká ní kò sí Ìsìláàmù láyé ni, orílẹ̀-èdè gbogbo ìbá lálàáfíà. Ẹ wo Afghanistan, ẹ wo Lebanon, ẹ wo Iraq, ẹ wo Syria, ẹ wo gbogbo àwọn ìlú tí Islam dominate tó lọ bẹ̀. Kí ló fọ́ ibẹ̀? Islam ló fọ́. Kí ló fọ́ bẹ̀? Ẹ̀kọ́ Muhammadu ló fọ́. Kí ló fọ́ ibẹ̀? Ìlànà Allah ló fọ́ gbogbo ìlú yẹn, tó sọ di ìlú ahoro tí kò fi sí àwọn olùgbé gidi ń bẹ̀ mọ́, tó sọ di ìlú jàgídíjàgan. Imagine the world without Islam. Answer tiẹ̀ náà, bá wa fi sí comment section. Lórúkọ Jésù, àwọn onípàdánù ìjọba Ọlọ́run. Imagine the world without Jesus, there will be no peace. Jésù ló mú àlàáfíà wá, ìṣọ̀kan, ìfẹ́, ayọ̀, ìgbàgbọ́, ìṣoore àti ọkàn mímọ́, ọkàn tútù. Òun ló mú wá fún gbogbo wa, ká lè ní ìfẹ́ ara wa, ká lè wà ní ìṣọ̀kan, ká lè ní inú mímọ́ àti ọkàn kan fún ara wa, ọkàn funfun fún ara wa, kí ẹnikẹ́ni má bàa ṣègbé. God bless you for sharing this video and for saving life. God bless you. Ire o, àtúmọ̀ fàyọ̀ pàdé.